Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó má pariwo, ó má pariwo, akíṣíkù bẹ lójú àgọ́. Ó má pariwo, ó má pariwo, akíṣíkù bẹ lójú àgọ́. Èèyàn Débọ́lá, àwọn tó bẹ lẹ́kùn sí ní kò ṣe láti tọ́. Kí lẹ́sàn kò ṣe láti tọ́. Olówó ní ọkọ̀ pẹ̀lú aláṣàkẹ́ mú bá rò lẹ́. Ọlámilẹ́kan lójó lọ́wọ́. Adébọ́lá rọ̀ mọ́tò sùn. Alọ́lá tó gbajúmọ̀ mi. Dòsùnmù sọ́jọ́ bí o. Dòsùnmù sọ́jọ́ bí o. Àṣàkẹ́ ṣọ́ òde jóni. Ọba Dòsùn, ọlá kò ní dúró mi ẹ̀ ṣe o. Akíṣíkù, ó ní dúró mi ẹ̀ ṣe o. Ó jẹ́ ènìyàn ló dúró ní wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ní wọ́n ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ní wọ́n ti máa sọ̀rọ̀. Akíṣíkù, ó ní dúró mi ẹ̀ ṣe o. Èèyàn ti chief of staff tó náwó wa, sáyà ìwé. Chief of staff of Lagos State. Olúwa yẹ wá sí ìbí dúpẹ́, mo dúpẹ́ pa òkú ẹ̀ ṣe. Gbogbo tí mo dúpẹ́, àlọ́yé mi. Ó ṣe wá jà, ẹrù tó jẹ́ wẹ̀ lọ, ọlọ́ládé gbajúmọ̀ bájà. Bájà, bájà, bájà plenty money. Bájà, bájà, bájà plenty money. Bámi kí MC Musiliu olú ọmọ olúlu. Ìyẹn tàfà mi ṣẹ́kù. Ìyẹn ti kú dálẹ̀ tí gbogbo lékè ẹ. Ẹ bá mi kọ́lá wálé ní àdọ́sí. Bàjá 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 plenty money. Bàjá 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 plenty money. Bámi kí Ebenezer Exotic ní London. Etí inú. Ìwà ìjàgbá ó sanwó bàjá lálàpapọ̀ ló gbé fún mi. Bàjá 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 plenty money. Bàjá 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 plenty money. Ó ń bà mí o. Bàjá owó ti bà mí. Bọ́dúnbọ́dún ló ń gbé wá àwọn eléyìí ò ṣẹ́rú owó. Àbá mi o, tó bá ti kọrin àtọ́rìṣe, àwa nà bí ẹni bá wọn ló ń tẹ̀wọ́. Bí mi bá ti ra wọn tèmi nígboro, kòkó mi ti sọ̀rọ̀. Bàbá ńlá. Bí mi bá ti ra wọn tèmi nígboro, kòkó mi ti sọ̀rọ̀. Ẹ tọ́jú bàbá. Ẹrù tó jọ̀wọ́ ẹ̀ lọ o. Aláṣẹ Westgate Apartments. Àná òbí ẹni tẹ̀wọ́. Kòró bí mo ṣe ṣe. Ọlọ́runwájú Rasaki. Kúrò bí mo ṣe wà bàjá. Kúrò bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójú. Westgate Apartment. Kúrò bí mo ṣe ṣe. Bàjá. Kúrò bí mo ṣe wà. Kúrò bí mo ṣe wà. Àwùjọ campus. Ó yá àtúnríṣe, orí mi ò gbọ́dọ̀ kúrò. Àtúnríṣe, orí mi ò gbọ́dọ̀ kúrò.
Ọba tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Bábíà ọmọ kì í ṣẹ̀ṣẹ̀ náà. Ó ṣe ọmọ Pedro. Bábíà máa gbọ́rọ̀ lẹ́nu mi. Ó ti kékeré tòkè Olúwa ti fẹ́ mi. Ìjàbí òdìlá òbí. À ń ṣe kìíní fún mi, kókó kàdí fún mi. Lẹ́rọ̀. Ìjàbí. Ọ̀bọ̀ etí inú. Ẹni tó bínú sí ẹ. Ó ṣọ́ ìbínú ọlọ́wọ́ ọba, ìbínú ọlọ́wọ́ ọba, ìbínú ọlọ́wọ́ ọba lọ́wọ́ ayé. Ó ṣe yèyè. Adétún. Adétún. Akọni bí ẹni jẹ̀kọ́. Ẹ bá mi kí sísá tèmi. Woman rights activist. Adétún. Ẹni tó jọ̀wọ́ ẹ lọ. Ẹni tó yọ́nú sí ẹ. Adétún. Ìyọ́nú ọlọ́run ọba, ìyọ́nú ọlọ́run ọba, ìyọ́nú ọlọ́run ọba òun lọ́wọ́. Àánú lórí gbà, àánú lórí ọ̀bí. Adétún, ẹ bá mi kí ọ̀kan lọ́wọ́, ṣínà ṣínà ní okó oríire ilé tuntun tí a ṣẹ̀ṣẹ̀ ṣe. Ẹ bá mi kí Adétún, akọni bí ẹni ìjọ̀kọ́. Adétún, àánú lórí gbà, adé orí ọ̀bí. Kẹ́láṣì, kọ́má, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Sáàmì náà lè fi ṣàkàwé o, ẹ tóbi. Ó sáàmì náà lè tóbi, ẹ tóbi. Olúwa. Dé tó sọ pé tí bá sọ kọ́lọ́ kò ṣe tó. Ìjàbí. Tí bá sọ kọ́lọ́ kò ṣe tó. Aláṣẹ tí bá sọ kọ́lọ́ kò ṣe tó. Sísá tèmi àbára mọ́ rẹ̀. Ẹ tọ́jú ọlásùnkọ̀ mímí. Tí bá sọ kọ́lọ́ kò ṣe tó. Tí bá sọ kọ́lọ́ kò ṣe tó. Àbára mọ́ rẹ̀. Lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́. Olóòmọ̀. Olówó Èkó ṣàánú fún mi. MC Musiliu. Olówó Èkó ṣàánú fún mi. Wọ́n kàn bóyá jọ ní ṣògo lóníṣẹ́. Lọ́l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 ọ́. Olùrọ̀lẹ́ Kristi, àbàtà ìgbàlọ́. Kọ́mọ́ ìbí ìsàdìrí olùrọ̀lẹ́. Aláṣẹ ìjọba ní gbogbo àjà pátápátá. Ṣètọ́jú ayábọ̀ láríwá. Aisha fún ìkàlẹ̀ gbogbo lékí ẹ. Jókòó, ọba tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Orí tó ṣe láyé mi, bàbá kò tí ì lò. Lọ́mẹ́ọ̀, ìyẹnu tó ṣe láyé mi, bàbá mi jọ́pọ̀ sí o. Olúlu, ó yá gbọ́dọ̀, ó ti fún ẹgbẹ̀gbẹ̀ gbogbo rẹ̀ ó, ìlọ́dún jẹ́ bàbá. Ados, Ọláwálé lẹ́rìí Ados, ara orí ẹni tẹ̀ ó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.